Mo wò wípé ibi tí ó yẹ kí a ti bá ọgbọ́n, tá a bá bá òmùgọ̀ ńbẹ̀, a máa dùn ní yeye. Torí ẹ̀yà Yorùbá, ẹ̀yà tí gbogbo ẹ̀yà tó kù ń wò gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n olóye náà ni wá. Ejò ti lọ́wọ́ nú. Ejò lọ́wọ́ nú. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ yẹn kò yẹ kó wáyé tí kì bá ṣe pé ejò lọ́wọ́ nú.
Ìgbésẹ̀ pé kán gba
Gbọ́ngbọ́n bí wọ́n ṣe lọ yẹn lákòókò tí wọ́n lọ yẹn, kò ń ṣe nǹkan tó bójúmu rárá àtọ̀ bí ìbá jẹ́ pé ejò lọ́wọ́ nú. Pé ṣé ká kó ogun, ohun ìjà, nǹkan kan ká kó o lọ sílé ìjọba la fẹ́ fi gbà á ni? Ṣé ayé ológun la wà ni?
Ǹjẹ́
Ìgbà ayé ológun gan, àwọn tó bá ṣerú ẹ̀, àmọ̀rú ìdájọ́ tó ń tọ́ sí tí wọ́n ń fún wọn.
Dúpẹ́ Onítìrí Abíọ́lá, wọ́n ti sọ tẹ́lẹ̀ pé àwọn ní àwọn ọmọ ìjọ ológun táwọn ń tírénì. Ṣé ẹ̀rọ mọ̀ rò pé àwọn yẹn náà ni wọ́n kó jáde yẹn láti ṣiṣẹ́?
Nínú tírénì wọn tí wọ́n tírénì wọn náà, ṣé wọ́n ti wá ṣẹ́gun báyìí? Wọ́n ti ṣẹ́gun, wọ́n ti gbàjọba. Ẹ̀ dá mi lóhùn sà.
Àgbọ́yé.
Ṣé wọ́n ti gbàjọba báyìí? So ẹ má jẹ́ ká pàfilé ìbò fúnra wa. Ohun tí ò da, wọ́n ní ò da.
Kò lóko méjì.
Kò lóko méjì, ká farí tán, ká mú kóòmù kan la fi ń ha. So nǹkan tí ò da kò da ni. Nígbà tí ọ̀rọ̀ ti rí báyìí, tí olóyè Sunday Igboho ti sọ pé òun ò mọ nǹkan kan pa ẹ̀, bàbá wa Bánjí Akíntóyè, àwọn náà ti sọ pé àwọn ò mọ nǹkan kan pa ẹ̀. Àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan míì náà ti sọ pé àwọn ò mọ nǹkan kan pa ẹ̀. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní Ìbà Gani Adams nìkan la àti ìgbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn. Ọ̀wàwà orí igi là á ti bá.
Ẹyin ló ń ṣeré.
So bó bá sì ti bọ́lẹ̀ sẹ́ni pé gbọ́dọ̀ yìí ṣe ṣẹlẹ̀ nísìn, àwọn atúmọ̀ ọ̀rọ̀, atúmọ̀ èdè, wọ́n ti dìyẹn mú wípé ṣé kìí ṣe pé látọ̀dọ̀ wọn iná nírú nǹkan báyìí ti ṣẹlẹ̀, wípé ó yá, nígbà tí wọ́n kúkú mọ̀ pé Dúpẹ́ Abíọ́lá kì í kú ṣe pé bóyá igun ti Sunday Igboho kọ́ ló wà. Ó yá, tó sì ti sọ nǹkan tó sọ yẹn wípé àwọn ti gba Yorùbá Nation. So irú àwọn nísìn wọ́n lè wò pé àǹfààní rèé, ó yá, wọ́n kàn dẹ̀ kó àwọn kan, àwọn ẹṣin òkọ́kú, wọ́n kàn kó wọn jọ pé ó yá, ẹ lọ ṣe nǹkan báyìí. Irú àwọn nǹkan yẹn, gbólóhùn ìjó ní yẹn tí ẹni yẹn dún yẹn, ó lè jẹ́ ká rò lọ bẹ́ẹ̀. Ó lè má jẹ́ bẹ́ẹ̀ o, bẹ̀ẹ̀dì gbólóhùn yẹn lè jẹ́ ká rò lọ bẹ́ẹ̀. Ìdí nìyẹn téèyàn bá fẹ́ sọ̀rọ̀, kó rọra máa ṣọ́ ọ̀rọ̀ tó bá fẹ́ sọ kó tó di pé ó sọ jáde. Ìdí tá a fi lè sọ pé ó kàn wọ́n náà ni pé igun kan náà ni Ìbà Gani Adams náà ní orílẹ̀-èdè Yorùbá. Igun kan ni, because irú OPC tí wọ́n jẹ́ adarí ẹ̀ ní ìsìn ní àkókò yìí, kì í ṣe ọmọ ìlú Ọ̀yọ́ nìkan ni ó ń ṣe OPC. Gbogbo ọmọ Oòduà ló wà ní OPC. Ṣé ti ọ̀rọ̀ mi yé yín nìsín? Tá a bá ní Yorùbá Nation ó exist báyìí, a lè yọ OPC kúrò. OPC náà wà nù ìran Yorùbá ni. So ìdí nìyẹn tó fi jẹ́ pé ó kan àwọn náà, a lè sọ pé kò kàn wọ́n. So a dẹ̀ ń retí ọ̀rọ̀ látẹnu tiwọn náà lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Káwọn náà jẹ́ kí wọ́n yé wa pé àwọn tí wọ́n lọ ọbẹ̀ yẹn o, àwọn ò mọ báwo ni wọ́n ṣe lọ. Olóyè Sunday Igboho ti sọ tiẹ̀, bàbá wa Bánjí ti sọ tiwọn, àwọn náà ó yẹ kí wọ́n sọ tiwọn náà lórí ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kì í ṣe àwọn nìkan, kì í ṣe àwọn yẹn nìkan ni nǹkan yẹn lè ṣàkóbá fún. Ṣé ẹ mọ̀ pé ó bu ìrẹ̀wẹ̀sì sí ọkàn ọmọ Yorùbá lápapọ̀ ni. Ìyẹn ní ìkejì, Bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó jẹ́ nǹkan tí a fi tí àwọn tó ṣe nǹkan yẹn tí wọ́n fẹ́ fi tàbùkù wọn. Ṣé ń gbọ́rọ̀ mi yé?
Àgbọ́yé.
Ẹlẹ́ẹ̀kẹta, irú bàbá wa tó ti dólóògbé, kọ́lọ́hún bá wa fi ọ̀run kẹ́ wọn, Abíọ́lá MKO, ó jẹ́ nǹkan tí ó tó kún àbùkù bá orúkọ yẹn. Tá a bá tàn yẹ́bẹ́yẹ́bẹ́ dáadáa. So ìdí nìyẹn tó fi jẹ́ pé ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn, ìgbésẹ̀ tí kò bójúmu ni. Gẹ́gẹ́ bí òwe mi tí mo ti kọ́kọ́ pa, gbé ibi tí ó bá yẹ ká bá ọgbọ́n, tá a bá bá àgọ̀ ńbẹ̀, àmọ́ tì ní lójú jọjọ.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, dúfè, beddings, wedding gown, bangles, curtain, táì ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Lákàlákà ò ṣe é fi làjà, ìjà kì í dúró bí tó bá rọ̀, bí ò bá dúró sí kòtò wá sì dúró sí gegele. Ẹlẹ́dàá dákun, má jẹ́ aya òmùgọ̀, má jẹ́ aya súpo arògòmọ, má sì jẹ́ àṣìṣe o, kọ́ wa máa mọ̀ ọ́n ṣe ní gbogbo ọjọ́ ayé wa. Èyí ni mo fi ń kí yín ní déédéé àsìkò yìí pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ìbámu pẹ̀lú ohun tí àsìkò tiyín bá sọ níbi yòówù tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ pẹ̀lú mi ní déédéé àsìkò yìí. Mo ní lámèyító àwùjọ ni wọ́n jẹ́, àgbà onírìírí sì ni wọ́n tún jẹ́, Olóyè Yunus Odùṣínà. Mo kì í sá.
Ra ẹ kú fọmọnìyàn ṣe.
Ẹ ṣeun ṣeun.
Ẹ kú déédéé àsìkò yìí.
Ẹ ṣeun.
Ẹ sì kú kó lè dá tí ẹ̀ ń bá kiri.
Ẹ ṣeun.
Ọ̀run á jẹ́ kó lè dá fún gbogbo wa.
Ẹ ṣeun, àmín. Tọ́, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní ìlú Ìbàdàn, nílé Olúyọ̀lé, nílé iṣẹ́ ìjọba ìpínlẹ̀ náà, tí àwọn kan tí wọ́n kóra wọn jọ nípa kànyáká láti lọ gba ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé àwọn máa mú lẹ́yọ kọ̀ọ̀kan ni. So tìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n fẹ́ gbà, tọwọ́ tẹ̀ wọ́n ṣínkún. Níbi ọ̀rọ̀ dé dúró yìí, olóyè lẹ jẹ́, kí ni sàkún ọ̀rọ̀ náà lọ́dọ̀ tiyín?
Tó, ẹ ṣé gan. Mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò gbogbo àgbáńlá ayé. Mo sì kí gbogbo etí tí ó ń gbọ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV káàkiri gbogbo àgbáńlá ayé bákan náà. Ojú tẹ́ fi ń wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV kò ní fọ́ o.
Àmín.
Bẹ́ẹ̀ sì ni etí tí ẹ fi ń gbọ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, etí náà ò ní di.
Àmín.
Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní sọlẹ̀ lọ́ọ̀dẹ̀ kálukú wa o.
Àmín.
Ẹ ṣé.
Tọ́.
Now, lórí ọ̀rọ̀ tí ẹ sọ yìí, ìbéèrè tẹ́ béèrè, nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yìí, ó jẹ́ nǹkan tí ó kọ mí lóminú díẹ̀. Mo wò wípé ibi tí ó yẹ kí a ti bá ọgbọ́n, tá a bá bá òmùgọ̀ ńbẹ̀, a máa dùn ní yeye. Torí ẹ̀yà Yorùbá, ẹ̀yà tí gbogbo ẹ̀yà tó kù ń wò Gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n olóye náà ni wá. Bí wọ́n ṣe wá, bí nǹkan yẹn ṣe wá wáyé yẹn, mo wò títí pé àwọn wo ló gbérù ìgbésẹ̀ báyìí? Irú ìtọ̀sẹ̀ yìí ó kù díẹ̀ kí àtò lójú ìwòye mi, nítorí pé tí a bá ti ń tọ̀ nǹkan, wọ́n ní téèyàn bá ta èèyàn tọ̀ ọ́ ni, téèyàn bá tọ̀ á dẹrun onídìí. Ohun tí a ti ń tò ní pẹ̀lẹ́tù, tá a ti ń mú ní lẹ́sẹẹsẹ bó ṣe yẹ ká mú un, tó wá di pé wọ́n kàn déédéé lọ yapa kúrò lórí ọ̀nà tí a ti ń tọ̀ láti lè pé kí nǹkan yìí kí lè fi wá sí ìmúṣẹ. Mo wò ó pé ejò ti lọ́wọ́ nú, ejò lọ́wọ́ nú, torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ yẹn kò yẹ kó wáyé tí kì bá ṣe pé ejò lọ́wọ́ nú.
Ìgbésẹ̀ pé kan gba
Gbọ́ngbọ́n bí wọ́n ṣe lọ yẹn lákòókò tí wọ́n lọ yẹn, kò í ṣe nǹkan tó bójúmu rárá àtọ̀ bí ìbá jẹ́ pé ejò lọ́wọ́ nú.
Àwọn kan ní ṣèbí wọ́n máa ń sọ pé títa ríro là á kọlà, pé tó bá jiná tán ni ó tó doge.
Àwọn Yorùbá náà ni wọ́n tún sọ pé ohun àfẹ̀lẹ̀mú kò lè bàjẹ́, ohun abáfagbáramú ní ní lára. So Tí Yorùbá bá dè yín níbì kan, á tú yín níbì kan.
Ẹ kú àgbà.
Ihun tí wọ́n fi dè yín níbi tí wọ́n fi dè yín yẹn, á ní situation tó ṣẹlẹ̀ tí wọ́n fi lo tó túmọ̀ tí wọ́n fi lo yẹn. Ṣé ẹ rí i pé wọ́n sì tún tú yín nítorí onílàákàyè, wọ́n á sì tún tú yín pé irọ́ o, gbogbo ìtẹ́ tẹ́ táwọn sọ ńbẹ̀ yẹn o, ó ní ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ táwọn fi sọ yẹn o, so ibi tá a ti tú yín rè, wọ́n á tún tú. So ìyẹn ni irú ìtí ẹ̀sọ́ yẹn. Ṣé rí bí a bá ti ń gbé ìgbésẹ̀ kan tó jẹ́ pé ìgbésẹ̀ pẹ̀lẹ́tù, àwọn Yorùbá náà wọ́n ní sùúrù kì í pọ̀ jù àfi tí ò bá ní tó. So gbogbo nǹkan tí sùúrù bá sì ṣe tì, wọ́n ní ilẹ̀ ní ó gbé. So ńgbà tá a ti mú pẹ̀lẹ́tù yẹn, ṣe rí ọ̀tẹ̀ lómi rí pé ó wà ń bẹ̀, ìyapa ẹnu ti wà lórí Yorùbá Nation or no Yorùbá Nation. Ìyapa ẹnu ti wà, èmi ni mo fẹ́ jẹ́ olórí, gbàmẹ̀dò yẹ kó wà ń bẹ̀, wọ́n ti ń gbóríyìn fún láńgbájá ju èmi lọ, ó ti ń wà ń bẹ̀. Tá a bá wo ìtàn Lísàbí Agbòǹgbò Àkàlà nígbà náà tó jagun, tó ṣẹ́gun, àwọn oríyìn tí àwọn aráàlú bẹ̀rẹ̀ sí í gbé fún un nígbà náà, ó kọ àwọn kan lóminú nílùú Ẹ̀gbá tí ọ̀rọ̀ fi rí bó ṣe rí pẹ̀lú Lísàbí nígbà náà.
Agbòǹgbò Àkàlà,
So irú ẹ̀ náà ni irú ìta tó ṣẹlẹ̀ yìí. So nǹkan tá a ti ń tò lọ, tá a ti ń tò lọ, tá a ti ń tò lọ, so ìyapa ẹnu ti wà. Ìyapa ẹnu tó wà yẹn, ìlara ti wà. Ìyapa ẹnu tí ìyapa ẹnu bá ti wà, ìlara máa wà, tẹ̀m̀bẹ̀lẹ̀kún àwọ̀. So oníkálukú á bẹ̀rẹ̀ sí í wo ọ̀nà wo lòun fẹ́ gbà láti wí pé kóun borí tàbí kóun fi ba
ẹnìkejì láyé jẹ́.
Kó fi ba àwọn nǹkan yẹn ni mo rí pé ó wà níbẹ̀ tá a bá tọpinpin ẹ̀ dáadáa.
Ó dà, àwọn kan sọ wípé ibi tí obìnrin bá ti kí atótó arére, wọ́n ní igi arèrè ní wù ń bẹ̀gbẹ̀yìn. Wọ́n ní ọ̀rọ̀ ìyá Onítìrí Abíọ́lá, àwọn èèyàn tiẹ̀ ti yí orúkọ ẹ̀, ọ̀pọ̀ ti yí orúkọ ẹ̀ padà, àwọn míì ń pè ní Onídìrí kinní kan, ṣùgbọ́n ìyẹn bẹ́ẹ̀.
Onítìrí.
Ṣùgbọ́n ibi tọ́rọ̀ gangan wà ní wípé ṣé kìí ṣe torí òwe Yorùbá yẹn, tàbí ká sọ pé òwe Yorùbá yẹn ló ń ṣe bí?
Ṣe rí nínú ìwé Mùsùlùmí, kò sí àǹfààní fún obìnrin láti ṣe olórí níbi kankan yàtọ̀ fún kó tún Yàtọ̀ fún kó tún inú ilé ọkọ ẹ̀ ṣe.
Kò sí àǹfààní.
Tó ti yé yín nísìnyí, kó mójútó inú ilé ọkọ ẹ̀. Àǹfààní ò sí fún ẹ, nítorí ẹ̀ ní ẹ̀ lè rí obìnrin kan kó jẹ́ imam nínú ẹ̀sìn Mùsùlùmí.
Ẹ lè rí obìnrin kan kó dá ìjọ kan sílẹ̀, kó wá ní òun lolórí ìjọ yẹn.
Bíbélì gan náà sọ wípé ọkọ lórí aya.
Lórí aya.
Ìyẹn fi hàn pé ọkùnrin ni ipò àkọ́kọ́.
Ọ̀pọ̀lọpọ̀ irú nǹkan yìí náà ni àwọn onílàkàyè, àwọn tí Ọlọ́run mí sí, tí wọ́n ti rí, tí wọ́n fi tí ìmísí yẹn fi jáde wá. Tó ti yé ń sìn now, tá bá wò lọ, tá bá wò bọ̀, olójú àánú ni àwọn obìnrin, ọ̀dájú sì ni wọ́n.
Ẹ ṣíkàwò.
Wọ́n lójú àánú tí wọ́n bá fẹ́ ṣe àánú, wọ́n sì dájú tí wọ́n bá fẹ́ dájú. Wọn kì í bojú wẹ̀yìn wò tí wọ́n bá fẹ́ dájú. So tí wọ́n bá dẹ̀ fẹ́ ṣàánú, wọ́n á ṣàánú yẹn láì ní bojú wẹ̀yìn wò náà ni. Ìdí nìyẹn tó fi wá jẹ́ pé nígbà tí ọ̀rọ̀ ti rí bó ṣe rí yìí, ẹni tí ó sọ pé òun ni tí wọ́n kéde pé a ti gba orílẹ̀-èdè Oòduà, Yorùbá Nation, ó ti bẹ̀rẹ̀ ní ìjọba ìbáyìí. Tá a bá wò lọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ síwájú, nǹkan kan ti wà ní abẹ́nú. Ǹjẹ́ òun àti àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan tí wọ́n ń gbé ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ǹjẹ́ wọ́n jọ fẹnukò wípé ó yá, nǹkan báyìí la fẹ́ ṣe náà? Nítorí a ti rí àwọn àtẹ̀jáde tá a ti rí irú bí olóyè Sunday Igboho tó ní òun ò mọ nǹkan kan pa ẹ̀ o. A ti rí bàbá
Bánjí Akíntóyè.
Bánjí Akíntóyè tí wọ́n ti sọ pé rárá o, péré àwọn ò mọ nǹkan kan pa ẹ̀ o. Àwọn tá a sì ń wò pé àwọn ni wọ́n wà tá a lè sọ pé ẹnìkan tá a ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ náà ni bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò.
Mo tiẹ̀ sì máa béèrè gan lórí.
So àgbọ́ àti ìgbọ́rọ̀ lẹ́nu tiwọn pé ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, ṣé ẹ̀yin náà mọ̀ sí àbẹ́ ẹ̀ mọ̀ sí, àti ìgbọ́rọ̀ lẹ́nu tiwọn náà báyìí. So gbogbo àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan tá a rò wípé ó yẹ kí wọ́n kí tá à ń fojú wò pé àwọn bí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, àwọn ni wọ́n máa jẹ́ ẹ̀yìn ọ̀pákùtìlẹ̀ nǹkan yìí. Àní wọ́n ti ń sọ pé kò sí tó káwọn bẹ́ẹ̀, àwọn ọmọ nǹkan kan. Ibo ni òun àtàwọn wo ni wọ́n jọ gbìmọ̀ pọ̀? Àwọn àtàwọn wo ni wọ́n jọ sọ yìí pé ó yá o, àkókò báyìí ni ẹ jẹ́ ká fi sí tá a máa fi ṣe nǹkan báyìí? Àti pé ṣé ká gbé ká kó ogun ohun ìjà nǹkan kan ká kó o lọ sílé ìjọba la fẹ́ fi gbà á ni? Ṣé ayé ológun la wà ni?
Ǹjẹ́
Ìgbà ayé ológun gan, àwọn tó bá ṣerú ẹ̀, àmọ̀rú ìdájọ́ tó ń tọ́ sí tí wọ́n ń fún wọn. So kì í wá tún ṣe ayé ológun la wà, ẹ kì í ṣe ológun. Báwo ló ṣe wá jẹ́ ẹ̀yin àtàwọn wo lẹ́jọ́ gbìmọ̀ pọ̀ láti sọ pé ó yá báyìí báyìí nìyẹn, ó yá ká ṣe?
Ṣé ẹ mọ̀ wò páwọn náà ti train ara wọn torí woman tá a sọ lẹ́ẹ̀kan ìyẹn, Dúpẹ́ Onítìrí Abíọ́lá, wọ́n ti sọ tẹ́lẹ̀ pé àwọn ní àwọn ọmọ ìjọ ológun táwọn ń train. Ṣé ẹ mọ̀ rò páwọn yẹn náà ni wọ́n kó jáde yẹn láti ṣiṣẹ́?
Nínú training wọn tí wọ́n training wọn náà, ṣé wọ́n ti wá ṣẹ́gun báyìí? Wọ́n ti ṣẹ́gun, wọ́n ti gbàjọba. Ẹ̀ dá mi lóhùn sà.
Àgbọ́yé.
Ṣé wọ́n ti gbàjọba báyìí? So ẹ má jẹ́ ká pàfilé ìbò fúnra wa. Ohun tí ò da, wọ́n ní ò da.
Kò lóko méjì.
Kò ló kọ méjì, ká farí tán ká mú kóòmù kan la fi ń ha. So nǹkan tí ò da kò da ni. So ìdí nìyẹn tí mo fi sọ pé àwọn wo ni wọ́n jọ jókòó tí wọ́n jọ gbìmọ̀ pọ̀ láti sọ pé báyìí la ṣe fẹ́ ṣe.
Ó dáa, ìyẹn bẹ́ẹ̀. Mo wá tún ní ìbéèrè kan sí. Àwọn kan tiẹ̀ ní ọ̀rọ̀ Yorùbá yìí, a ní Yorùbá Nation kò lè ṣeé ṣe sẹ́ẹ̀. Ìdí tí ò sì lè fi ṣeé ṣe ni pé wọ́n ní àwọn igun ti Gani Adams, wọ́n ní àwọn gan ti sọ nígbà pé ṣé bá ṣe ń gba Yorùbá Nation nìyẹn, ẹ ká máa wò bọ̀. Àwọn kan ní àbáwọn ló túbọ̀ ń kóná sí di irú eléyìí nípasẹ̀ wípé Wọ́n fọgbọ́n lẹ̀dí àpò pọ̀ mọ́ igun kan nínú igun bíi méjì tó ń jà fún Yorùbá Nation láti lè rí dájú pé wọ́n gbé irú ìgbésẹ̀ tí wọ́n gbé yìí tó wá padà ń yọ wọ́n lẹ́sẹ̀ lẹ̀?
Tá a bá fojú inú wò, torí àárò sọ́tún àárò sósì náà ni nígbà tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀ báyìí, a máa yà sọ́tún yà sósì, a máa wo ó jọ báyìí, ó lè jọ báyìí náà la máa rò sí. Lórí ọ̀rọ̀ tẹ́ sọ, òótọ́ ni, èèyàn lè rò lọ síbẹ̀, ó lè jẹ́ bẹ́ẹ̀, ó sì lè má jẹ́ bẹ́ẹ̀, a kàn rò ó lọ bẹ̀ ni. Ní pé nígbà tí ọ̀rọ̀ ti ń di bó ṣe dà láàrin Ìbà Gani Adams àti olóyè Sunday Igboho, ṣe mọ̀ gbogbo oríṣiríṣi ọ̀nà náà ni èèyàn máa ń ní oníkálukú máa ń wá láti bí ọ̀tá ẹ̀ lulẹ̀. Ọ̀rọ̀ mi yẹn yé yín sìn? So a lè sọ pé bẹ́ẹ̀ ni, a sì lè sọ pé bẹ́ẹ̀ kọ́, because ní ìsìn náà èèyàn lè kó àwọn kan dìde nígbà tí ọ̀rọ̀ ti rí báyìí, tí olóyè Sunday Igboho ti sọ pé òun ò mọ nǹkan kan pa ẹ̀, bàbá wa Bánjí Akíntóyè, àwọn náà ti sọ pé àwọn ò mọ nǹkan kan pa ẹ̀, àwọn lẹ́kànlẹ́kàn míì náà ti sọ pé àwọn ò mọ nǹkan kan pa ẹ̀. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní Ìbà Gani Adams nìkan la àti ìgbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn, ṣé wọ́n mọ̀ ń pa ẹ̀ àbí àwọn ò mọ̀ ń pa ẹ̀? Àwọn ò tí ì sọ nǹkan kan sí. Mo dẹ̀ mọ̀ pé ó nídìí táwọn náà ò ṣe tí ì sọ nǹkan kan lórí ẹ̀. Now, irú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn pé àwọn kan ń sọ yìí pé nínú àwọn tó faramọ́ ààrẹ pé ṣé bí wọ́n ṣe ń gba Yorùbá Nation náà ẹ máa gbà á lọ ká máa wò ó. Ṣé mọ̀ pé ohun náà ni àmú ọ̀wàwà orí igi là á ti bá.
Ẹyin ló ń ṣeré.
So bó bá sì ti bọ́lẹ̀, ṣe rí i pé gbọ́dọ̀ yìí ṣe ṣẹlẹ̀ nísìn, àwọn atúmọ̀ ọ̀rọ̀, atúmọ̀ èdè, wọ́n ti dìyẹn mú wípé ṣé kìí ṣe pé látọ̀dọ̀ wọn iná nírú nǹkan báyìí ti ṣẹlẹ̀, pé ó yá nígbà tí wọ́n kúkú mọ̀ pé Dúpẹ́ Abíọ́lá kì í kú ṣe pé bóyá igun ti Sunday Igboho kọ́ ló wà, ó yá tó sì ti sọ nǹkan tó sọ yẹn wípé àwọn ti gba Yorùbá Nation. So irú àwọn nísìn wọ́n lè wò pé ẹ̀yìn àǹfààní rèé, ó yá wọ́n kàn dẹ̀ kó àwọn kan, àwọn ẹṣin òkọ́kú, wọ́n kàn kó wọn jọ pé ó yá, ẹ lọ ṣe nǹkan báyìí. Ẹ ti understand nǹkan tí mò ń sọ yìí nísìn. So irú àwọn nǹkan yẹn, gbólóhùn ìjó ní yẹn tí ẹni yẹn dún yẹn, ó lè jẹ́ ká rò lọ bẹ́ẹ̀. Ó lè má jẹ́ bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ tí gbólóhùn yẹn lè jẹ́ ká rò lọ bẹ́ẹ̀. Ìdí nìyẹn téèyàn bá fẹ́ sọ̀rọ̀, kó rọra máa ṣọ́ ọ̀rọ̀ tó bá fẹ́ sọ kó tó di pé ó sọ jáde.
Ó dà ẹ ní bá wo ọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò dáadáa, ìyẹn Ìbà Gani Adams, ṣáà lè sọ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ṣáà lè sọ pé ó kàn gan?
Ìdí tá a fi lè sọ pé ó kàn wọ́n náà ni pé igun kan náà ni Ìbà Gani Adams náà ní orílẹ̀-èdè Yorùbá. Igun kan ni, because irú OPC tí wọ́n jẹ́ adarí ẹ̀ ní ìsìn ní àkókò yìí, kì í ṣe ọmọ ìlú Ọ̀yọ́ nìkan ni ó ń ṣe OPC. Gbogbo ọmọ Oòduà ló wà ní OPC. Ṣé ti ọ̀rọ̀ mi yé yín nìsín? Tá a bá ní Yorùbá Nation ó exist báyìí, a lè yọ OPC kúrò. OPC náà wà nù ìran Yorùbá ni. So ìdí nìyẹn tó fi jẹ́ pé ó kan àwọn náà, a lè sọ pé kò kàn wọ́n. So a dẹ̀ ń retí ọ̀rọ̀ látẹnu tiwọn náà lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí, káwọn náà jẹ́ kí wọ́n yé wa pé àwọn tí wọ́n lọ ọbẹ̀ yẹn o, àwọn ò mọ báwo ni wọ́n ṣe lọ. Olóyè Sunday Igboho ti sọ tiẹ̀, bàbá wa Bánjí ti sọ tiwọn, àwọn náà ó yẹ kí wọ́n sọ tiwọn náà lórí ẹ̀.
Ó dáa. Yorùbá ló mọ ẹ, àwọn ẹlẹ́sìn mùsùlùmí wọ́n máa ń kọrin kan.
Náà.
Wọ́n ní ẹni tí tiẹ̀ ti jóná kò ní
kó náà mọ̀ tiwa.
Àwọn kan ní ohun tí ó ń ṣẹlẹ̀ yìí yóò ṣàkóbá fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho àti bàbá Bánjí Akíntóyè, ìyẹn ní igun tiwọn náà. Kí lẹ rí sí yẹn?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kì í ṣe àwọn nìkan, kì í ṣe àwọn yẹn nìkan ni nǹkan yẹn lè ṣàkóbá fún. Ṣé ẹ mọ̀ pé ó bu ìrẹ̀wẹ̀sì sí ọkàn ọmọ Yorùbá lápapọ̀ ni. Ìyẹn ní ìkejì, bàbá wa ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó jẹ́ nǹkan tí a fi tí àwọn tó ṣe nǹkan yẹn tí wọ́n fẹ́ fi tàbùkù wọn. Ṣé ń gbọ́rọ̀ mi yé?
Àgbọ́yé.
Ẹlẹ́ẹ̀kẹta, irú bàbá wa tó ti dólóògbé, kọ́lọ́hún bá wa fi ọ̀run kẹ́ wọn, Abíọ́lá MKO, ó jẹ́ nǹkan tí ó tó kún àbùkù bá orúkọ yẹn. Tá bá tàn yẹ́bẹ́yẹ́bẹ́ dáadáa. So ìdí nìyẹn tó fi jẹ́ pé ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn, ìgbésẹ̀ tí kò bójúmu ni. Gẹ́gẹ́ bí òwe mi tí mo ti kọ́kọ́ pa, gbé ibi tí ó bá yẹ ká bá ọgbọ́n, tá a bá bá àgọ́ ńbẹ̀, àmọ́ tì ní lójú jọjọ.
Ó dà, ẹni tá à ń sọ̀rọ̀ nípa èyí ìyẹn Dúpẹ́ Onítìrí Abíọ́lá, tó jẹ́ pé ńsìn oníkálukú kan sáà fún ní oríṣiríṣi orúkọ lára ẹ̀ ní Dúpẹ́ Onídọ̀tí, àwọn míì pè ní Onídìrí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Dúpẹ́.
Bó ṣe wà yìí báyìí, òkè òkun ni ìyá yìí wà. Bó sì ṣe wà lókè òkun, àwọn èèyàn sọ wípé ó mọ̀ yẹn o, torí pé nípasẹ̀ ti tọkọ ẹ̀ nígbà náà, wọ́n ní òun ló jẹ́ kó lè mọ̀ yàn, kó lè ní connection. Pé bó ṣe wà yẹn, ẹ̀yìn ẹ̀ gan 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 ló yẹ kí gbogbo àwọn èèyàn ó tò sí. Kí lẹ rí sílẹ̀?
Kì í ṣe pé kò rí bẹ́ẹ̀, but nǹkan tí èèyàn bá ṣe tó bá máa kó ìtìjú báyàn, mo máa ń sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ Yorùbá wípé à ń ṣe ẹ̀yà kan tí ó ń fi ọwọ́ ra ọmọ ẹ̀ lórí. A máa ń fẹ́ sọ tí èèyàn bá ṣe nǹkan tí ó kù díẹ̀ kí àtò, a kì í máa ń fẹ́ ṣe ní pé gbégún fu bí bó fúnpa àfọ̀nà gbalẹ̀ hàn, a kì í máa ń fẹ́ ṣe é bẹ́ẹ̀. A máa ń fẹ́ tọ́ka sí i pé nǹkan tó ṣe yìí ó kù díẹ̀ kí àtò. Àgbà wa máa ń sábà fẹ́ kẹhùn sọ̀rọ̀ kó má bàa kẹtàn sáré. So irú ìlànà yẹn tí kì bá ṣe pé bóyá irú àwọn tí wọ́n lọ kó ogun bá iléeṣẹ́ ìjọba nìbàdàn, ibi tó ti announce pé òun ti di president, kí lorúkọ ẹ̀ ń jẹ́,
Ilẹ̀ Yorùbá.
Ilẹ̀ Yorùbá, kì í ṣe orílẹ̀-èdè ibòmíì ni Ló ti ń kéde ẹ̀.
ló ti ń kéde ẹ̀.
So wọ́n dẹ̀ wá gbé sórí social media, wọ́n announce, wọ́n ṣe gbá, wọ́n ṣàwò.
tí Flag ń fẹ́ lẹ́lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
Kò kàn wá.
Flag Yorùbá
Kò kàn wá ń bí, kò kàn wá ń bí báyìí rárá tọ́, kò kàn jọba.
pé Òfin àti gbogbo ọ̀rẹ́ òmùlẹ̀
Kò tiẹ̀ kò ní kò kàn jọba.
Pé òfin ò
Bó ṣe sọ lọ́hùn yẹn sẹ́, bó ṣe sọ lọ́hùn yẹn, kò kàn wá. Kì í bá ṣe pé àwọn tó gbéra ń bí tí wọ́n wá lọ sí ilé ìjọba, tí wọ́n bẹ̀rẹ̀ sí lọ pé àwọn fẹ́ gba ìjọba, ìyẹn ló mú kí ọ̀rọ̀ yìí rí bó ṣe rí yìí. Tẹ́rí ó kéde, ó ṣe gbá, ó ṣe àwọn kò túrú kan ní ara ìjọba Nàìjíríà, kò dẹ̀ kàn wá, kò tí ì tàbùkù wa kó máa kéde níbi tó wà nígbà tí kì í ṣe pé orílẹ̀-èdè yìí ló wà ló ti sọ pé ó yá o, mo nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Bẹ́ẹ̀ àwọn tó lọ ọbẹ̀ yẹn,
Ṣẹ́bi wọn wá ni.
A lè sọ pé ẹ̀bi wọn ni. Wọ́n ní tá a bá rán ní iṣẹ́ ẹrú, àfi tọmọ jẹ́ o. Ọmọ ọlọ́mọ dùn ránṣẹ́ dé tòrutòru o. So máa jó lọ, mò ń wẹ̀ yẹn, kólúwa rẹ̀ ó bojú ẹ̀yìn o. So tí wọ́n bá dẹ̀ sọ pé ó yá, máa nìṣó, kólúwa rẹ̀ náà kó máa ṣe kíni, kó máa ṣọ́ ibi tí wọ́n ní kó máa nìṣó yẹn. Báwo ló ṣe rí? Wọ́n ní Tó bá ń lọ níwájú kó ta, tó bá ń bọ̀ lẹ́yìn
kó tèrò ara rẹ̀ pa.
Wọ́n ní tó bá kù wọ nìkan tèrò ara ẹ̀ pa.
Bá kọjú sí ọkọ
So ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lọ ọbẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé àwọn tó máa ń sọ yìí pé èlùbọ́ làwọn, àwọn lè kú dànù nígbàkigbà, làwọn lè kú dànù. Ok, gbogbo nǹkan tí wọ́n kó sára náà, ẹ kó oògùn sára, ẹ kó gbá sára, ẹ gbá àwo kò báyà ṣòbóun náà rè, ẹ wo ilẹ̀, ẹ wo ọmọ ọlọ́ọ̀lẹ̀.
Ṣáwá lè pe gbogbo nǹkan tó kó sára yẹn, àwọn oògùn tí wọ́n ṣe yẹn, pé kò work?
Ẹ̀sà, ìdí tí mo fi sọ fún yín pé tá a bá tàn dáadáa, tá a bá tàn díẹ̀ dáadáa, ó ti lọ́wọ́ kan, ó ti lọ́wọ́ kan ọ̀tẹ̀ nú tí ó ti yé yín nísìn. A lè tan àwọn èèyàn tá a fẹ́ mọ̀ pé ẹ fẹ́ kó wọn lọ fi hùwà kan, pé ìwà tẹ́ fẹ́ kó wọn lọ hù yìí, ẹ kó nǹkan tẹ́ ẹ fẹ́ kó lé wọn lọ́wọ́, tẹ́ ẹ kí ni nǹkan tẹ́ kó lé wọn lọ́wọ́, ẹ kó lé wọn lọ́wọ́. Àwọn tí wọ́n sì ti gbàgbọ́ pé èyí ní nǹkan yẹn lóòótọ́ lóòótọ́ láti fún àwọn ohun tẹ́ ẹ bá gbé lé àwọn lọ́wọ́ real ni. Ìwọ́n tó sì fẹ́ tí wọ́n lọ bẹ̀, o mọ reason tó fi sọ pé kí wọ́n gba nǹkan yìí. O mọ̀ pé nǹkan yẹn ò kì í ṣe real tó fẹ́ tó fún wọn, ó ní nǹkan tó wọ́n fẹ́ achieve tó fi sọ pé ó yẹ lọ bẹ̀ yẹn. Irú yẹn, ó sàtìmọ̀ pé bó ti wù kó rí, ìjọba ò sáà ní káwọ́ lọ́wọ́ kó máa wò wọ́n, wọ́n á mú wọn náà ni. So gbogbo irú nǹkan báwọn yìí, tá a bá wò lọ, tá a bá wò bọ̀, tí wọ́n bá ṣe ìwádìí àwọn tí wọ́n mú yẹn dáadáa, tí wọ́n bá ṣe ìwádìí wọn dáadáa, á rí nǹkan gidi fàyọ níbẹ̀. A máa rí nǹkan gidi, á rí fàyọ níbẹ̀. So irú wọn ń sìn tí wọ́n lọ bẹ̀ yẹn, kátẹ̀ pé ẹni tí bí announce tó announce, ẹ̀ẹ́dẹ̀ jókòó kẹ́ ẹ kọ́kọ́ rò pé ṣé òun ló máa ṣáájú wa, àbáwọn ọmọ ẹ̀ ni wọ́n máa wà nínú àwa tá a fẹ́ ní wọ́n á wá léwájú, ní wọ́n á pé ó yá, ẹ̀ǹṣọ́ ń bí báyìí. Ẹ̀ ronú yẹn, ọmọ ọlọ́mọ dùn ránṣẹ́ dé tòrutòru. So gbogbo irú àwọn yẹn ló yẹ káwọn gangan fúnra wọn kí wọ́n rò kó tó di pé wọ́n gbéra, wọ́n lọ ṣerú nǹkan tí wọ́n ṣe yẹn.
Ó dà, ilẹ̀ Yorùbá lásìkò tá a wà yìí,
Náà.
Kí ni tó ń dààmú wa gan?
Àìní àìfìmọ̀ṣọ̀kan.
Àìfìmọ̀ṣọ̀kan.
Àìnífẹ̀ẹ́ ara ẹni dénúdénú. Èmi ni mo fẹ́ ṣọ̀gá, èmi ni mo fẹ́ kí n jó lórí. Gbọgbọ lọ́wọ́ yọ jorí, èmi ni kí n yọ jù wọ́n lọ. So gbogbo àwọn nǹkan wọ̀nyí náà ni ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa yìí, ìyẹn ti Yorùbá. Ìyẹn ní ìkejì. Mo ti máa ń sọ, mo sì ń tẹnu mọ́ wípé àwọn tí wọ́n lè dalẹ̀ Yorùbá, mo ti sọ irú àwọn kàtígórí àwọn èèyàn tó lè dalẹ̀ Yorùbá.
Ẹ tún tún sọ.
Tí n bá gbogbo ìgbà náà tá a bá ń sọ̀rọ̀ náà la máa ń sọ, nítorí tí wọ́n bá sọ pé Yorùbá ń dalẹ̀ ara wọn, ń dalẹ̀ ara wọn, èmi máa ń sọ ní àwọn ibi nǹkan tá ibi tá a bá ti ń sọ̀rọ̀ báyìí láwùjọ wípé ẹni tí ó forí rìn tó fẹsẹ̀ rìn wọlé Yorùbá tàbí wọ inú ìran kan, ẹ̀yà kan, then ẹni tó forí rìn wọ ibẹ̀ àti ẹni tí ó fi ẹsẹ̀ rìn, àwọn méjì tó máa dalẹ̀ náà ni ẹni tó fẹsẹ̀ rìn àti ẹni tí ó fi orí àtẹsẹ̀ rìn. Ẹni tó forí rìn kò lè dalẹ̀. Tó ti yé yín nísìnyí?
Àgbọ́yé.
Ẹni tó forí rìn ò lè dalẹ̀. Ìyá bàbá ẹ̀, ẹ̀yà yẹn ni. Ìran ìbí àrò. Ẹni tó fẹsẹ̀ àtorí rìn, ìyá ẹ̀ ó lè jẹ́ ẹ̀yà kan, kí bàbá ẹ̀ jẹ́ ẹ̀yà míì. Ẹ̀yà ibi tó bá wà yẹn á dalẹ̀ wọn tó bá di pé ọ̀rọ̀ ń di oní àmúlẹ̀. Then ẹni tó fẹsẹ̀ rìn, ìyá ẹ̀ bàbá ẹ̀ kì í ṣẹ̀yà yẹn, àmọ́ ibẹ̀ wọ́n bí i sí. Ewé ti pẹ́ lára ọṣẹ, ó ti dọṣẹ. Tó bá ń di pé à ń sọ̀rọ̀ ìjìnlẹ̀ nípa ẹ̀yà yẹn, á dalẹ̀. So tá a bá wò lọ, tá a bá wò bọ̀, tá a bá fojú inú wò dáadáa, á rí i pé ìyapa ẹnu tó ń wà yìí lórí nínú láàrin irú àwọn kàtígórì èèyàn tí mo sọ yìí ló máa ló máa jẹ́.
Ó dà, níbi ọ̀rọ̀ wa dé báyìí, kí lẹ rò pé ó lè jẹ́ ojútùú sí gbogbo ilé?
Ojútùú sí i, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe wà yìí nísìnyìí, ìjọba máa gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé lórí àwọn tí wọ́n hùwà tí wọ́n hù yìí. Ìyẹn bẹ́ẹ̀. Pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n á fẹ́ gbé náà, nítorí tá a bá fojú wò dáadáa, àwọn èèyàn ó tí wọ́n táwọn tí ìjọba bá gbé ìgbésẹ̀ yẹn bẹ́ẹ̀ bí mo ṣe sọ yìí o, àwọn èèyàn ó bẹ̀rẹ̀ sí í wò ó wípé kí ló dé tí wọ́n fi ń fún àwọn Boko Haram lápá àríwá, tí wọ́n fi ń fún àwọn tí wọ́n ń pààyàn, tí wọ́n ń ṣe gbá, tí wọ́n ń ṣàwó, kí ló dé tí wọ́n fi ń fún wọn ní amnesty tí wọ́n ń fún wọn, tí wọ́n á tún wá fún wọn lówó, tí wọ́n á tún wá fi wọ́n sí ibi iṣẹ́ ọba? Àwọn èèyàn á rò lọ síbẹ̀. Àwọn èèyàn á ronú lọ sí ọ̀dọ̀ Nnamdi Kanu tó sì wà ní detention ìjọba. So ibi tí mi wá fẹ́ gbé sí kò ju pé àwọn Boko Haram, ìgbésẹ̀ wọn kì í ṣe pé wọ́n wá báyìí lọ sí ilé ìjọba àbí pé àwọn fẹ́ gba kọ́ńtìrì kan, àwọn fẹ́ gbà pé àwọn làwọn ní. Wọ́n ti àgbọ̀ kan pronounce Arewa country, àgbọ̀ nínú tiwọn. So ìdí nìyẹn tó fi jẹ́ pé ìgbésẹ̀ táwọn bíbù yìí gbé, wọn tiẹ̀ lo làákàyè ń bẹ̀ rárá àtọ̀ ni, nítorí nǹkan tí ẹ̀sùn tí wọ́n máa fi kàn wọ́n ó ti yàtọ̀ sí ẹ̀sùn tí wọ́n máa fi kàn àwọn tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Ẹ̀sùn ìdìtẹ̀ gbàjọba ni wọ́n máa fi kàn wọ́n. Ẹ̀sùn mọ irú ìjìyà tó wà fún irú yẹn. Àmọ́ ṣá, bí ọ̀rọ̀ ṣe wá ń lọ yìí náà, àfi kí ìjọba fi sùúrù wọ́n fi ṣe àárín yẹn, torí tó bá kó gbogbo wọn náà jọ bẹ́ẹ̀ náà, kí wọ́n kí ni nǹkan tó fà á gangan gangan? Ǹjẹ́ ìgbésẹ̀ tẹ́ gbé yìí, ṣé ìgbésẹ̀ tó tọ́ ni náà? Báwo lẹ ṣe ṣe? Àwọn wo ló wà nídìí ẹ̀ tẹ́ fi gbé ìgbésẹ̀ tẹ́ gbé? Kò sí nǹkan kan tó wà náà ju pé ká sọ ní ìtùnbí ìnùbí, ìjìyà tó bá sì yẹ ní tọmọlúàbí wọ́n fún un, kí wọ́n fi mọ̀ pé nǹkan táwọn ṣe ò dáa. Because tí wọ́n bá tiẹ̀ fojú wọn winá òfin rárá àtọ̀, àfàìmọ̀ kí àwọn míì náà wọ́n má tún gbé ìgbésẹ̀ tó tún máa fẹ́ le jù bẹ́ẹ̀ yẹn lọ, nítorí irú amnesty tí wọ́n fún àwọn Boko Haram lọ́hùn ló sì ń jẹ́ kí wọ́n sì máa exist. Ọ̀rọ̀ mi yẹn yé, tó bá jẹ́ pé ìgbésẹ̀ wà ní tó jẹ́ pé o pààyàn, ìwọ tó pààyàn tó sì ṣe báyìí, tó sì ṣe báyìí, ó yá, ìwọ gan wọ́n á eliminate ẹni, kán fún wọn ní total annihilation. Ẹ rí i pé irú ẹ̀ àwọn á dáwọ́ dúró. Bàbá Tinubu ṣe gbọ́dọ̀ ṣọ́ra ṣe. Bẹ́ẹ̀ ni, wọn ò gbọ́dọ̀ fọwọ́ ra wọn lórí náà, nítorí wọ́n sọ pé nítorí pé wọ́n jẹ́ ẹ̀yà Yorùbá ni. Ọ̀rọ̀ mi yẹn yé yín nìsín, wọn gbọ́dọ̀ fọwọ́ ra wọn lórí. Bẹ́ẹ̀ náà kẹ̀, wọn ò gbọ́dọ̀ tún ṣe ju bó ṣe yẹ lọ, wọn ò gbọ́dọ̀ díjú tán, nítorí tán bá díjú tán náà, nígbà ìjọba yìí náà bá tán, wọ́n àárín ìwà yìí náà wọ́n sì ń bọ̀. Àwọn la sì ń wò gẹ́gẹ́ bí olórí kan nílẹ̀ Yorùbá báyìí. Ọ̀rọ̀ mi yẹn yé yín nìsín? Tẹ́lẹ̀ pé ọ̀rọ̀ yẹn nídìí ọgbọ́n àgbà gan-an nínú, ó nídìí làákàyè gan. So ìdí nìyẹn tó fi jẹ́ pé àti ọ̀tún àti òsì, ó kù sí ọwọ́ ìjọba. Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ ṣeun. Ibi ọ̀rọ̀ wa dé báyìí, a fẹ́ kẹ́ ẹ kàn fi ọ̀rọ̀ àmọ̀ràn síta lórí ẹ̀. Bákan náà, ẹ pè ẹ dárúkọ yín, ẹ sì pè nọ́mbà yín síta fáwọn èèyàn.
Ọ̀rọ̀ àmọ̀ràn tí tèmi kàn lè fún wa kò ju pé ohunkóhun tí a bá fẹ́ ṣe, ohunkóhun, mo tún sọ, ohunkóhun tá a bá fẹ́ ṣe, ká rò dáadáa Kó tó di pé a ṣe, kó má jẹ́ pé àbámọ̀ ni ó wà kẹ́yìn ọ̀rọ̀.
Kárò ká tó ṣe
Ẹ o, kó má jẹ́ pé àbámọ̀, àbámọ̀ àbá ti ṣe, Àbámọ̀ má ti ṣe báyìí o.
àbámọ̀.
So téèyàn bá ti ro nǹkan dáadáa, téèyàn ro ìgbẹ̀yìn ẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀, kí ló nìkan tá a bá ṣe báyìí, kí ló lè tẹ̀yìn ẹ̀ bọ̀, téèyàn ti rò ó yẹn, èèyàn ó mọ bó báwo ló ṣe fẹ́ gbé ìgbésẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lèèyàn ó kí ọwọ́ ẹ̀ mẹ́ ní ó kì í bàṣọ ìyẹn bẹ́ẹ̀. Ìkejì ni pé tírú ọ̀rọ̀ báyìí bá ṣẹlẹ̀, gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tí Ọlọ́run ń fi hàn láwùjọ ní ká ṣọ́ra lórí ọ̀rọ̀ tá a máa sọ, ká máa dìdò pé bá a ṣe gbọ́rọ̀ yẹn, ká ti bẹ̀rẹ̀ sí rè ní blame sórí láńgbájá, ká bẹ̀rẹ̀ sí báyìí ló yẹ kó rí báyìí ní kíní kan. Nǹkan tá a bá fẹ́ sọ, ká máa balance ẹ̀, ká máa balance ẹ̀ ni, nítorí kò sí ohun tó le tí kì í rọ̀. Lálá tó ròkè, ilẹ̀ náà ni ó wà á. Tí ẹ̀yin agbófinró tí wọ́n bá fẹ́ lọ mú arúfin, ẹ máa wo bí gìràgìrà tá a máa ṣe. At the end of the day, I calm down.
everything calm down.
Àtàrúfin yẹn náà àti even nǹkan kó lọ sí ẹ̀wọ̀n, á sì padà dé náà, ẹ̀tún á tún jọ wà. So ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo ẹ̀ ẹni bá fẹ́ sọ̀rọ̀ lórí irú nǹkan báyìí, kó máa balance ẹ̀ ló bá fẹ́ sọ̀rọ̀. Then kí gbogbo wa pátá, àti ẹlẹ́rú ni àtẹlẹ́mù ni o, kí gbogbo wa ká lọ ṣe sùúrù tó pọ̀, ká máa sọ pé torí nǹkan yẹn ti ṣẹlẹ̀, ká bẹ̀rẹ̀ sí fi àwọn ẹ̀hónú kan tí ò yẹ ká máa fi hàn, ká bẹ̀rẹ̀ sí fi hàn.
Ìjà orí social media náà ńkọ́?
Tó àwọn irú ààrẹ náà nìyẹn. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ wọ̀nyẹn, ṣé mọ̀ pé irú nǹkan ìjà orí ayélujára, ó túbọ̀ kó dákún nǹkan tí ó wà nílẹ̀ yìí náà, ó túbọ̀ dákún. So ìdí yẹn ló jẹ́ pé gbogbo wa náà la gbọ́dọ̀ ṣọ́ra, ká dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run ọba, ká ní lọ́kàn.
Tọ́, ó dáa, ẹ bá wa pe nọ́mbà yín fáwọn èèyàn, torí onílàákàyè ni mí, wọ́n á sì fẹ́ wò pé wọ́n lè fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ yín.
Tó gẹ́gẹ́ bí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ṣe máa ń sọ pé ká fi nọ́mbà wa síta, nọ́mbà tèmi náà ni 08034275939. Lẹ́ẹ̀kan sí, 08034275939. Orúkọ mi ni Olóyè Odùṣínà Yunus Ìdòwú, tí mo jẹ́ amúlùúdùn gbogbo ìlú Lábàìwá ní Òkè Àrẹ́gbà ní Abẹ́òkúta. Ẹ ṣé púpọ̀.
Tó kò mà ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí o. Àmọ́ rírì gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, ẹ jẹ́ àjọ pàdé ní comment section yẹn, kẹ́ ẹ sì jẹ́ ká mèrò yín, ẹ like ẹ, kẹ́ ẹ subscribe tẹ́ bá ń wà fúngbà àkọ́kọ́, kẹ́ ẹ sì share ẹ̀ fáwọn ẹlòmíì. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ tún máa bá wa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ má ì tí ì gbé kúrò, mo ní àlàyé ọ̀rọ̀ kan fún yín. Gbogbo wa là ń gbàdúrà kí a kọ́lé mọ́lé, ralẹ̀ mọ́lẹ̀. Al Isnad Home and Properties ní àwọn nǹkan tí wọ́n fi ṣàrà ọ̀tọ̀ nínú àwọn tó ń ṣe iṣẹ́ real estate. Kí n tó sọ àwọn nǹkan náà, Al Isnad Home and Properties jẹ́ ilé-iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Wọ́n ń talẹ̀ talé, ralẹ̀ ralé, bánikọ́lé, ṣètò ìkọ́lé. Kódà ilẹ̀ oko tó fi mọ́ ṣíṣe àbójútó rẹ̀ kò gbẹ́yìn nínú iṣẹ́ wọn. Ọ̀pọ̀ ará ìlú òyìnbó àtilẹ̀ yìí ló ń fọwọ́ wọn sọ̀yà torí pé wọ́n ti dán Al Isnad Home and Properties wò, wọ́n sì lóòótọ́. Ọ́fíìsì Al Isnad Home and Properties wà ní kìlómítà 42 Lagos Ìbàdàn Expressway, opposite AP filling station, Mòwe, Ogun State. Àwọn ibi tí a nílẹ̀ sí tó fi mọ́ iye tí a ń tà rèé. Ilẹ̀ orílẹ̀ oko community tí a ń tà ní ₦2 million ti di ₦1 million lásìkò promo olóṣù kan yìí. Bí ilẹ̀ oko tí ẹ bá rà bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni discount ṣe wà sí. Bí ẹ bá ra 1 to 2 acres, ₦1.2 million ní éka kọ̀ọ̀kan. Bí ẹ bá ra 3 to 5 acres, ₦1 million ní éka kọ̀ọ̀kan. 6 to 10 acres, ₦900,000
ní éka kọ̀ọ̀kan. 11 to 15 acres, ₦800,000 ní éka kọ̀ọ̀kan. 15 to 20 acres, ₦700,000 ní éka kọ̀ọ̀kan. 21 to 25 acres, ₦600,000 ní éka kọ̀ọ̀kan. 25 to 30 acres, ₦500,000 ní éka kọ̀ọ̀kan. Ilẹ̀ Ọbáfẹ́mi Owódé, 800,000 ní tẹ́lẹ̀, ní báyìí 500,000. Ti Abẹ́òkúta, ₦700,000 ní tẹ́lẹ̀, ₦600,000 ní báyìí. Àṣepa, ₦600,000 ní tẹ́lẹ̀, ₦500,000 ní báyìí. Oníjàpá, ₦700,000 ní tẹ́lẹ̀, ₦500,000 ní báyìí. Ògèrè, ₦1.2 million ní tẹ́lẹ̀, 750,000 ní báyìí. Ìjẹ̀bú Òde, ₦900,000 ní tẹ́lẹ̀, ₦600,000 ní báyìí. Ṣìmáwá, ₦3.8 million ní báyìí. Ilẹ̀ tó wà ní Ìṣàrà, Ṣàpàdé, Àtànwódé. Àsìkò yìí gan tí í ṣe oṣù April ní promo olóṣù kan yìí wà fún o. Ní ti farmland wa láti Lagos Island sí orílẹ̀ oko, 58 minutes drive ní. Láti Lagos Island sí Ọbáfẹ́, 1 hour péré ní. Láti Mòwe, 20 minutes drive. Láti Abẹ́òkúta, 30 minutes drive. Ṣàgámù, 20 minutes drive. Ìyẹn fi hàn pé ó rọrùn láti débẹ̀ láti ibi tí ẹ bá ti ń bọ̀. Láti kàn sí iléeṣẹ́ Alisna Doman Properties, 09129859600 tàbí 08183909501 tàbí 08108764604. Al-Isnad Home and Properties, wọ́n dìídì máyé rọrùn ní. Ẹ tètè wá ní dúkìá lónìí nítorí ọ̀la.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.